Bẹ̀rẹ̀ ní láàrin wa.
Owó kí ni Lizzy fẹ́ ní tèmi náà tí ń jẹ mu, ó ń wọṣọ, mò ń wọṣọ, kí ló tún kù ní ìjẹ́ nọ́ọ̀sì ẹ̀?
Èmi àti yín, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní láàrin wa.
Ẹ ti kọ́kọ́ ṣe fídíò nípa Lizzy ní nǹkan tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ ní nǹkan tẹ́ sọ ní ẹ wá realize pé Lizzy ò ṣe ni bẹ́ẹ̀ o. Ṣé ẹ regret fídíò tẹ́ kọ́kọ́ ṣe?
No, tàkọ́kọ́ yẹn mi regret. Ẹ ti understand? Inú ọ̀rọ̀ tí a gbọ́ pé wọ́n ló sọ wípé ibi tí ọ̀rọ̀ yìí dé, òun ò míì ni ẹ̀, òun ò mọ̀ pé ó máa tóbi tó yìí. Ẹ ti understand? Ló jẹ́ kí n fi ń bò wá ṣe fídíò kan láìpẹ́ yìí tó fi ń ta aṣọ ọdún nǹkan kan bí eré bí àwàdà.
Èmi àti yín, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní láàrin wa. Tẹ́ ẹ bá sùn, ẹ gbọ́ mi, tẹ́ ẹ bá gbọ́ wíníwíní, èmi ni. Tẹ́ ẹ bá bomi sórí tó bá kàn yín lẹ́sìn, èmi ni mo wà ń bẹ̀.
Tó sọ pé à tí wọ́n bá ní káwí fún kinní kan tó ṣe bí ìgbà tá a bá lọ, tẹ́ ẹ bá tún wá rí yẹn, táwọn ọmọ ayé bá tún rí yẹn, àwọn ará àdúgbò bí mùsùlùmí ni bí kinní kan ni, wọ́n lè ní ó ń pọ̀fọ̀. Ṣe rí i pé ibi téèyàn tí máa tún gborúkọ nìyẹn tó ní à tán bá bí léèrè ẹ láṣọ Lizzy lẹ́wọ̀ náà, àá kí ló dé tán bá ó ṣáà sọ̀rọ̀ yẹn. Ṣe rí, mo kọ́kọ́ rẹ́rìn-ín lọ ná, ń gbò yá ló bá dẹ̀ rẹ́rìn-ín ló ṣe gbogbo ọmọbìnrin yìí ìdíwọ́ èbó ṣe ń ṣe ìtajà àti bí kọ́ṣẹ́ mọ́ oní kọ́mẹ́dì ni. Ṣé wá rí títà kọ́kọ́ yẹn tó fa wàhálà, Saheed ló wá tún jẹ́ kó di problem. Wọ́n wá kúrò lórí Lizzy, wọ́n bọ́ sórí Saheed, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Saheed pàfà náà. Àwọn èèyàn dìde sí ní tilé, ó dẹ̀ ní à ń jealous owó Lizzy ni. Owó kí ni Lizzy fẹ́ ní tèmi náà tí ń jẹ mu, ó ń wọṣọ, mò ń wọṣọ, kí ló tún kù? Ilé tá a kọ́ náà, gateman la máa padà dà ń bò báyá. So èmi ò kó owó jíjẹ, mi ò kó jẹ pé nìkan lówó kan, but máa respect yẹ tó bá fúnra ẹ respect. Bí mo ṣe darúgbó tó yìí tí mo rí i pé ojú mi lọ wàláyé fún respect, bóyá tèmi náà tó ṣì ń bọ̀ tí ń bá kú. A ò jẹ́ mi ìjẹ́ nọ́ọ̀sì ẹ̀ torí ọ̀rọ̀ yẹn ni Saheed náà tó wá gbé síta lóní à lórí ọ̀rọ̀ Lizzy ni o. Èmi Lizzy ò ní problem, kò mọ̀ mí, èmi náà mọ̀. Kódà bó bá ti post kinní báyìí, máa bá a share rẹ̀.
Lizzy náà.
Yes, mo bá kí ilé ayé ò lè, ó ti mọ tóun ṣe, wọ́n dẹ̀ ti jọ lọ parí ẹ̀. Ẹ̀rí kẹ́nìkan kan sọ̀rọ̀ mọ́ ni. Òun ló gbé gbóná, Saheed ló gbé gbóná.
Ṣe lọ́rọ̀ kan, tó bá ní kẹ́ ní àsìkò kékeré tẹ́ ti wá rí ìwo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, tó bá ní kẹ́ sọ̀rọ̀ Lizzy, kí lẹ fẹ́ sọ?
Màá ní aláwàdà ni o, màá ní ẹ wádìí dáadáa tó sọ yẹn kẹ́ tó bàjá o, torí ó tún fi gbogbo bó ṣe ń ṣe yìí ń fi ń tajà. N tí màá sọ nìyẹn.
Gbogbo ijó tó máa ń jó yẹn ṣe?
Ijó dáadáa ni. Saheed ló lòdì sí i, ó ní kò wọ mùsùlùmí, ẹ̀sìn tó gbà kò yẹ kó máa jó. Mo ní irọ́ ló pa, wọ́n ń jó mọ́kà, wọ́n ń jó mọ́kà tó fi ń tajà. Hajjata al hajjata al, ijó náà ni. Àti obìnrin ó gbọ́dọ̀ kí n wá dínú kúkú, ta ló fẹ́ rajà lọ́wọ́ mi, kí n tiẹ̀ ṣoògùn. Màá ṣoògùn kí n má lọ yáyà, wàláyà àfáà yẹn ló olóògùn yẹn ló máa wá kọjá ńlẹ̀. Gbogbo nǹkan pẹ̀lú ọ̀yàyà ni àti respect. Iṣẹ́ tẹ̀ ń ṣe, tẹ́ ẹ̀ bá lọ́yàyà, tẹ́ ẹ̀ ní respect, àbí tẹ́ ẹ̀ kẹ́ mọ̀ kẹ́kẹ́ kàn sọ̀rọ̀ sí yẹn ni àwọn ta fẹ́ ta ló fẹ́ ta lẹ fẹ́ pè.
Of course. Ọ̀tọ̀ nìyẹn. Okay, so at least mo like.
Yes.
Mo really appreciate. Dábàá mo ń pa Genesis dáadáa.
Genesis gan, àwọn ayé ti gbógun lé. Kò sì sáyé míì, àwọn mùsùlùmí kan náà gbógun lé. Ipe bó ló bó oore tí ń ṣe, báwo ni àwọn àfáà ṣe lè máa yìn ín, wọn ò ṣe ní yìn ín. Ẹ̀yin gbowó tí yẹn fi ń kọ́ mọ́sálásí ni, ẹ̀ ń gbowó tí yẹn fi ń dá skul sílẹ̀ ni. Genesis ṣe Genesis gan, mùsùlùmí ni, Wàsíù lórúkọ rẹ̀. Gbogbo ẹnu mo fi sọ, yóò kúkú jáde ta.
Kí ló ṣe fún wọn? Torí mo gbọ́ gbà kan tí àfa Paris kan tán ń ṣe audio yẹn, wọ́n ní bóun ló ṣe lè yin Genesis. Ó yin mọ́nà. Mo yin Genesis, mo yin TB Joshua. Ara àwọn ẹni tó lówó tí wọn ò fún mẹ̀kúnnù, kán ní wọ́n ń pa ẹran, kán ní wọ́n ń ṣoògùn, kán ṣe gbogbo owó rẹ̀, wọ́n ti fi tọ́jú àwọn ẹni tó fẹ́ tí ò ní.
So Genesis, gbogbo nǹkan tó ń ṣe, tó ń fún àwọn Muslim.
Ó ṣe dáa.
Ó ṣe dáadáa.
Toró mọ inú ibi tó ti jáde, ó sì tún wo àwòkọ́ṣe tara wájú tó dáa fún Ọlọ́run, á tún fún un ní mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ó dẹ̀ ń ṣe pẹ̀lú ìtẹríba. Tẹ́ ẹ bá ní ìtẹríba sí gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe láyé, yóò máa lo òkè ní. Owó kọ́ là ń wá, ìfọ̀kànbalẹ̀ là ń wá.
Balẹ̀.
Ó ń wá ìfọ̀kànbalẹ̀ ń gbèsè ayé ẹ̀. Kí ni mọ̀mọ́ Esther Ajayi ṣe fún Esther Abọ́dẹrìn, ìyẹn Yewé? Kí ni wọ́n ṣe fún? Ó níbi sọ ni ó ní ọba Àjájá ń panasúkú Esther, mọ̀mọ́ wa Esther Ajayi. Kí ni wọ́n ṣe fún? Àní lára èèyàn ni. Àbí kí ni ọba Ọ̀jájá, kí ló ṣe fún tó fi bẹ̀rẹ̀ sí ní bú tí ń pìtàn lé wọn wípé ọba ò tọ́ sí i? Ṣebí yóò sì lọ sí kí lorúkọ ìlú ọba, kó dẹ̀ lọ jókòó síbẹ̀, kó ní tò mo fẹ́ wá bá yín pín ọba o, ẹni tẹ́ ẹ gbọ́ba fún kò tọ́ sí o, mo fẹ́ yọ ọ́ toró ti pariwo. Abọ́dẹ̀rìn ò lè níyì mọ́. Mi ò ṣépè fún o, ó bà nǹkan jẹ́. Ọlọ́run rí bàbá Buhari lẹ̀ kó tó fi Buhari ṣolórí. Ṣe lẹ́gbọ́n ẹ̀ wà láyé tán bá ń tò ní àkọọ́lẹ̀ ẹ̀dá ti dúró. N tó dẹ̀ wà láyé ìsìn tó o bá ní, wàá fi sílẹ̀, wàá sì fi gba tó ń fẹ́ ni. Wọ́n rí pọ́ ló lè wọ́ tiẹ̀ ni. Ṣé tó o bá wá lówó láyé ìsìn ní ìsìn, ó lè débì kankan mọ́ ni? Tàbí tó o bá ní ọ̀yàyà, ẹlòmíì wà kò ní kọ́bọ̀, tó bá ní rẹ̀spẹ̀tì tó sì ní ọ̀yàyà gidi, wàláhì yóò kọjá ibi tó lówó wà.
Wow.
So ṣé rí gbogbo nǹkan tí ń lọ yẹn, ìlara lèmi rí yẹn sí. Ó yẹ ká jowú níwọ̀nba náà. Ńgbà tẹ́ ẹ̀ kì í ṣobi ọkọ kan náà, bàbá rẹ̀ ò jáde ilé ọba, ilé Genesis ò mọ̀ wọ́n rí, ilé wòlíì Kàsálí ò mọ̀, ọmọ ìlú kan náà ni ọkàn ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀ ni. Kí ló wá fẹ́ fa wàhálà? Ìwọ kọ́ ló ní case, ó gbà mẹ́ni case lọ́wọ́ ni. Bàbá yìí dẹ̀ respect ẹ̀ kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní bú bàbá yìí. Kí bàbá náà tó fa yá, tí bàbá bá ní ojú méjèèjì ni, torí wọ́n máa ń pè sórí net tán ní àbàbá dákẹ́ fún ẹ máa ṣiṣẹ́ yín ìṣó. Bàbá lè dákẹ́. Tí bàbá bá ní ojú méjèèjì ni, kò ní dá Esabod lóhùn. Ta lé Esabod? Àìlójú ìní Genesis tó sì ti mú ríru bó ṣe rí, kò lè fi rẹ̀ wé Esabod. Wòlíì tó bá fi rẹ̀ wé Esabod tàbórìn mìíràn Esabod, ìràwọ̀ ẹ̀ ó parí.
Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Yá, torí yóò bà wọ́n jẹ́ gbẹ̀yìn ni. Tòró believe olóhùn tẹ́lẹ̀ máa sọ pé mo believe Ọlọ́run, bó bá sì tún jájẹ ní ó bá tún gbé kinní Séráfù rẹ̀ wọ̀. Kí nìyẹn mi? A ní kò sí pásítọ̀ kan, kò sáàfáà kan, gbogbo èyí tẹ̀ ṣe, bó bá sì yá tí wàhálà bá dé bá, yóò mọ wá èèyàn kiri ní pé sọ bàfà tó dáa, sọ mọ wòlíì tó ṣe. Àwọn ọmọ rẹ̀ náà tún náà àṣírí ẹ̀ síta náà tọ́jọ́ wà. So kí ni Esabod ọ̀rọ̀ rẹ̀ tiẹ̀ ti kú òun kínní tán bá ẹni tó bá tún fọ́ọ̀lù sí ara Esabod, ayé tá a wà yìí, ìyá yóò kàn mọ́, yóò tẹ̀ ni, kò ní níyì láwùjọ. Ẹni Saheed Shittu, mo sì máa sọ lórí iṣẹ́ mi, tí ò bá yàgò fún Esabod, káti ẹ̀ wá ní ó tún wà ṣe ó ṣe gbogbo ẹ̀, tí ò bá yàgò fún Esabod, wàláì Wọ́n kàn ló ti dẹ, wọ́n kàn máa sọ pé Saheed Shittu ńgbà kan ó ti ṣe wáàsí rí ni, torí kò sẹ́ni tí ó fẹ́ wò, torí gbà tó bá dá sí i, ó lè bú ó, tàbí tí Saheed Shittu bá ṣẹ̀, tó bá ní ó bá wà nǹkan tí ò rí. Wòlíì gidi ò lè rìn mọ́, kò lè fẹ́ jẹ́ kán gbọ́rúkọ òun. Ọlá bí bàbá Kàsálí ṣe rí ló fà á. But àwọn náà ní ìsìn, wọ́n ti fi gbogbo nǹkan lẹ̀ fọlọ́. Ṣé bí lọ́lọ́run á dájọ́ yìí? Kò rérò mọ́, kò ṣe gbá mọ́. Ẹ wo sọjí tán ṣe ní Kìrun níjẹta, èrò yapa ni. Ẹ ṣe bí Saudi náà wà ní. Èmi ò sí lẹ́yìn ọmọ ẹnì kankan, ò sí lẹ́yìn ewé, sì sí lẹ́yìn ayé o.
Kò síbi tẹ́yìn wà.
Mo máa bá wọn dá sọ̀rọ̀ ni.
Ẹ sínú.
Ìsínú group anybody. Kódà oníjọ́ kan tí Yewé ṣe nǹkan tó dáa náà, mo kúkú sọ síta, mo ṣe audio síta, ó dẹ̀ gbé jáde. Ó ṣe tó dáa, mo dẹ̀ sọ síta, ó fúnra rẹ̀ ló gbé jáde. Ó mọ̀ pé tí n bá sọ confam ni. Òun ní kó lọ rẹra ẹ̀ ńlẹ̀. Kí ló dẹ̀ tó kù mọ́ tí ó tiẹ̀ tó rẹ̀ ńlẹ̀? Torí ó ti gbọ́kàn rẹ̀ gbóná too much. Ká tiẹ̀ wá ló nílé mẹ́wàá náà, ṣe bẹ́ẹ̀ ẹ̀mí ká fi ìrẹ̀lẹ̀ ká máa fi wọnú ilé ọ̀hún ni. Tẹ́ ẹ bá rí inú fọ́tò rẹ̀, ẹ mọ̀ pé stress wà lára woman yẹn. Lóòótọ́ àwa náà tá à ń ṣiṣẹ́, à ní stress o, but kì í ṣe bí irú tiẹ̀ yìí. Esther lé ní o, Abọ́dẹ̀rìn lọ́la, Tòkunbọ̀ níjó no.